Fúlàní darandaran kọ lu àwọn àgbẹ̀, wọ́n ṣá ẹnì kan ládàá yánnayànna. Àwọn àgbẹ̀ tó wà lágbègbè Àjẹgúnlẹ̀ Powerline níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ti kẹ́gbàjarè síjọba ìpínlẹ̀ Ondo lórí báwọn Fúlàní darandaran ṣe ká wọn mọ́nú oko wọn tí wọ́n sì ń pa wọ́n nípakúpa. Nínú àlàyé tí ẹni tó jẹ́ aṣojú àwọn àgbẹ̀ lágbègbè ọ̀hún, Ọ̀gbẹ́ni Ibrahim Olówó, ṣe fún wa, ó ní láti bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn làwọn Fúlàní ọ̀hún ti bẹ̀rẹ̀ ìkọlù wọn léyìí tó ti kó ìjayà ńlá bá àwọn ará abúlé náà. Ó ní ọ̀pọ̀ dúkìá, erè oko àtẹ̀mí àwọn èèyàn ló sì ti bá ìṣẹ̀lẹ̀ ìkọlù náà lọ tí kò sì sóhun táwọn àgbẹ̀ Àjẹgúnlẹ̀ lè ṣe sí i. Àárín ọ̀sẹ̀ tá a wà yìí ló ní wọ́n tún lọ́ọ́ ká àwọn mìíràn mọ́ oko wọn tí wọ́n sì kún wọn bíi ẹní kun ẹran. Ó ní àwọn èèyàn ọ̀hún sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nílé ìwòsàn ibi tí wọ́n sáré gbé wọn lọ fún ìtọ́jú. Olówó ní lọ́wọ́ ìdajì àtàlẹ́ làwọn Fúlàní ọ̀hún máa ń ṣe ìkọlù wọn, gbogbo oúnjẹ olóúnjẹ tí wọ́n bá ti ṣàbápàdé nínú oko ló ní wọ́n ń kó sá lọ, tí wọn yóò sì tún mọ̀ọ́mọ̀ ba àwọn nǹkan ọ̀gbìn tó bá kù jẹ́ pátápátá. Àwọn èèyàn abúlé Dàda sí Àgọ́-Òyìnbó ló ní wọ́n fara gbá nínú kinní ọ̀hún jù látàrí ìkọlù gbogbo ìgbà táwọn darandaran náà ń ṣe sí wọn. Aṣojú àwọn àgbẹ̀ ọ̀hún ní ohun tó wà lọ́kàn àwọn Fúlàní náà ní láti lé gbogbo àwọn kúrò lábúlé níbi táwọn ti ń ṣiṣẹ́ òòjọ́ wọn kí wọ́n sì gba ibẹ̀ máwọn lọ́wọ́. Ó ní kò sí ìwà ọ̀daràn tí kò sí lọ́wọ́ àwọn Fúlàní ọ̀hún tán nítorí bí wọ́n ṣe ń digun jalè ni wọ́n ń fipá bá àwọn ìyàwó oníyàwó lò pọ̀, tí wọ́n sì tún ń ba àwọn nǹkan ọ̀gbìn olówó iyebíye táwọn fòógùn ojú àwọn ṣiṣẹ́ fún jẹ́. Ó ní àwọn ti fi ìgbà kan kẹ́gbàjarè lọ sí tẹ̀sán ọlọ́pàá tó wà ní Àlà làkúrẹ́, ṣùgbọ́n àwọn agbófinró ọ̀hún kọ̀ láti yọjú sí àwọn títí di àsìkò yìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n lérí léka pé àwọn ń bọ̀ láìpẹ́. Ó ní ìdí rèé tí àwọn fi ń bẹ ìjọba lábẹ́ àkóso Gómìnà Rotimi Akeredolu, àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn àtàwọn ọlọ́pàá láti tètè mọ bí wọn yóò ṣe ká àwọn bòròró náà lọ́wọ́ kọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.